Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Díẹ̀ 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 mo lọ ń yọnu sọ sí kan tí yóò kàn mí. Mo lọ ń pick èèyàn kan somebody I love, of which ẹni yẹn onílara ni, kò gbà kéèyàn kankan ó kó ga síbì kankan, òun nìkan ló fẹ́ kọ́ máa rí kó tán live chat kí 4,000 wọ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni èmi dẹ̀kẹ̀dẹ̀rẹ́. Èmi náà ń wá fame lọ lójú ara mi. Mo dẹ̀ ń wá, mo ń show love, mo ń fi love hàn sí, mo dẹ̀ ń fèyẹn wá fún fame wípé àwọn tó bá wò náà wọ́n lè máa wò mí. I was into comedy, kí n ṣeré tó yìí dọ́gọ̀gàn ẹ́n kàbọ̀ lọ sí mèmókò ìyìn tí mo fi bẹ̀rẹ̀ nìyẹn. So ọ̀rọ̀ yẹn gan bá èmi gan alára ní number one, ó bá èmi gan wí, kò sẹ́ni tí ò bá wí. Mommy Adebisi Owolabi, God knows that. I don't know that. I don't know. I don't know about that, ma. Kò yé yín, kò sí ọ̀rọ̀ tí bá ń sọ ẹni ọ̀rọ̀ ara ibi Tàdé tí ń ṣàṣìṣe nìyẹn. Bóyá èèyàn kan ń sọ̀rọ̀, ó fi ń correct public, wọ́n á máa lọ sọ pé ó refer sí alágbájá. Òun ni mo ṣe wá sọ lọ́sàn yìí pé èmi gan number one lólórí number one tó ń bá wí lọ́wọ́. Èmi gan ẹni tí mò ń bára, ó yẹ kí n bára mi wí. So if I'm telling you guys pé it's wrong, it's also wrong to me to do it too. Tí mo dẹ̀ ti ṣe, tí mo ti bá wọn ṣe. So gbogbo wa pápátá la, kò sẹ́ni tó jẹ́ saint, kò sí ẹni tó jẹ́ saint, kò sí ẹni tó kọjá. Ká má bara wa jẹ́ mọ́. Ẹni tó bá ń ṣoríire, má ba ẹni yẹn jẹ́. Tó bá rí i pé èèyàn kan wọ aṣọ tó wù ẹ́, máa sọ pé Ọlọ́run Olódùmarè, ìwọ tó pèsè fẹ́ ní, jẹ́ kó rẹ̀mí lò ó, jẹ́ kí Ọlọ́run bá mi yọ̀dá tèmi náà o. Má sọ wípé Ọlọ́run bá mi fa aṣọ ọrùn ẹni yẹn yá. Olúwa, ẹni ló wọṣọ tó dáa tó dáa báyìí, Ọlọ́run gbà, Ọlọ́run Olódùmarè, má jẹ́ káṣọ ya mọ́ lọ́rùn o, dẹ̀ wá pèsè tèmi o. Irú àdúrà tọ́lọ́run gan ń gbọ́ nìyẹn. Kì í ṣe àdúrà Ọlọ́run bá mi fa aṣọ ẹni ya kó bá mi kó bọ́ sí mi lọ́rùn. Ọlọ́run kì í gbọ́rú àdúrà bẹ́ẹ̀. Òun lè ṣe rí i pé ìgbà ń lọ run tó ìgbà yẹn ń yí lọ ní. Tó bá tuntun lọ léèní, á tún lọ lọ́ba, á tún lọ sọ́dọ̀ ẹlòmíì lọ́la. Ẹni pé ó ń sakuléètì ni, ó ń yí lọ ní. Everybody, àwa ń fi ẹ̀sìn ara wa hàn. Yes, God bless you, Mommy Princess. Mommy Princess Florence Dayeoba, God bless you. Ó bá èmi gan wí. Kí n má sọ pé ẹni yìí ti ní glory, ẹni yìí lógo, àfi kó ṣubú kémi. Jẹ́ kó go yẹn kó bá kalẹ̀ o, Ọlọ́run Olódùmarè, pèsè ògo tèmi fún mi o. That is it. Kó ní àlàyé. Appreciate Ọlọ́run nínú ayé ẹni yẹn. Ìwọ wá gbàdúrà tiẹ̀ mọ́. Ọlọ́run á dẹ̀ gbọ́rú àdúrà bẹ́ẹ̀.
Láti ìgbó lábẹ̀rẹ̀ program rẹ̀.
Àná mò ń sọ, ó ti yá.
Ìgbó lábẹ̀rẹ̀ àárọ̀ ọ̀la.
Ẹ kò sí wàhálà, òun náà ló dúró òun. Owó nìkan ló máa sọ. Owó nìkan máa ó ní mo lọ gba mo bá wà, mo ti máa gba nọ́mbà rẹ. Owó nìkan ló máa sọ láyé.
Wọ́n alájí lẹ wọ́n lẹ̀ ní dá.
Ẹ wá wo nǹkan tí mo rí tó fún mi ní lẹ́sìn, tó rọ́ wá sí mi lórí ọ̀rọ̀ àwọn ọmọkùnrin méjì yìí. Òun ni pé sẹ́, tó bá jẹ́ pé àwọn obìnrin ni, ẹni á ṣe part 1 to 1 million lórí ọ̀rọ̀ yá wà, ẹni á ṣe part 1 to 2 million lórí ọ̀rọ̀ ọmọ lórí ọ̀rọ̀ yá wà. Ẹ wá wo bí àwọn ọkùnrin wá sọ di ẹ̀fẹ̀. Ẹ wo bọ́n ṣe tọ̀nù ẹ̀ di ẹ̀fẹ̀. Àwọn obìnrin tá a ti ń hóye, irú mi gan tí mo ti ń kọ́, tí mo ti sọ pé òkòrò gbàsà, ó máa láòdù, ó máa lẹ́tìkẹ́. Ẹni bọ́n ṣe da gbogbo ẹ̀dànù mọ́ wa lọ́wọ́.
Ẹ wo bó ṣe da gbogbo ìdànù mọ́ wa lọ́wọ́, wọ́n tọ̀nù ẹ̀ fún wa ní. That is what they call ọkùnrin. That is what they call ọkùnrin. Àwa obìnrin gangan lè ṣù, àwa nìkà. Ẹ rí bí ọkùnrin ṣe parí ọ̀rọ̀ láàrin ara wọn. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí ọ̀rọ̀ yẹn ó máa lọ, kó máa long, kí monetization máa wọlé, kí star máa roll lórí ọ̀rọ̀ yẹn, ẹ wo bọ́n ṣe sọ́dà game mọ́ yín lọ́wọ́. Wọ́n wá yí, wọ́n wá yí fún yín, wọ́n sọ́dẹ̀fẹ̀. Wọ́n sọ di ẹ̀fẹ̀. Tó bá jẹ́ pé obìnrin ni, Oríyọmí á máa lérí pé òun lọ̀gá ẹ̀. Oríyọmí á máa bùgá pé òun lọ̀gá ẹ̀. I bring him up, I will bring him down. Oríyọmí á máa lérí pé níbo ojú mi ló ṣe dórí Facebook, ńgbà wo ló dé? Oríyọmí á máa sọ pé aládùúrú tó tẹ̀ ti lọ dé, tó ti lọ dé àgbàlá ẹ̀, torí bó ṣe tó á ní àwàdúrú nǹkan tó ti gbà lọ́wọ́ àwọn èèyàn, á ti ṣe analysis lọ rẹpẹtẹ, ó lu àwọn èèyàn ní jìbìtì. Tó bá jẹ́ pé obìnrin lóríyọmí, gbogbo àwọn nǹkan tó máa máa sọ nìyẹn. Ọ̀nà àti mú Àgbàlá Gabriel wálẹ̀ là máa ṣe. Ṣùgbọ́n ẹ̀gbọ́n nǹkan tí bàbá Oríyọmí sọ ni, ó lé ẹni tó bá mọ ipò téèyàn ga, ẹni tó bá mọ nǹkan tó ń jẹ́ pé kéèyàn ga, kò ní fẹ́ kẹ́ni tó ga ó wọ́lẹ̀. Ọkùnrin nìyẹn. Ọkùnrin, ọ̀rọ̀ ọkùnrin lẹ gbọ́ yẹn. Obìnrin kó bá lè wó kó wó ni, káyé ẹ bá lè bàjẹ́ kó bàjẹ́ ní ayé á bàjẹ́ sí mi lọ́wọ́. Èmi náà ń ṣe é o, ó bẹ́ mi náà wí o, kò yọ mí lẹ̀ o. Mo kàn ń ṣe wáàsí lọ́sàn-án yìí fún gbogbo àwa tá a jẹ́ bloggers, tá a dẹ̀ jẹ́ obìnrin. Mo tún wá kọ́ nǹkan láàárín àwọn méjì kan tó súnmọ́ mi tó jẹ́ ọkùnrin. Mo kọ́ nǹkan láàárín àwọn méjì kan tó súnmọ́ mi tó jẹ́ ọkùnrin tó dẹ̀ jẹ́ blogger. Bàbá ẹ pagbo yí mi ká àti bàbá lẹ́gbàá. Ìwọ tí wàá ráàrin wọn, wàá ṣe báyìí kó tó jẹ. Mo pe bàbá lẹ́gbàá fún nǹkan kan lọ́jọ́ kan, bàbá lẹ́gbàá ní kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Meanwhile, mo ti pe pagbo yí mi ká on a different occasion. Mo wá pe bàbá lẹ́gbàá, bàbá lẹ́gbàá ní ìyẹn tí mo bá lẹ́rù bàbá pagbo yí mi ká ni mo bá lẹ́nu bàbá lẹ́gbàá wà láìtàlà ìsúnmọ́ bí láì kò yẹ. Ọkùnrin nìyẹn. Ká nípò obìnrin ni, kí èèyàn kan wá wà kó neutral kó máa pè wọ́n, ọ̀nà tá a máa fi bara wọn jẹ́ fúnra wọn la máa wá. Àní mo pe bàbá Ìpàgbó yí mi ká lọ́jọ́ ọ̀tọ̀, mo pe, kì í ṣe pé bóyá wọ́n ríra wọn o, bíi pé ọ̀tọ̀ báyìí, mo pè wọ́n báyìí that same day tiẹ̀ ni, kò tiẹ̀ pẹ́ síra wọn. No hours wọ́n dẹ̀ yàtọ̀ síra wọn tó fi jọ wà níbi tán jọ wà. Òru ni mo pe bàbá Ìpàgbó, àárọ̀ tí bàbá Ìpàgbó sì ń sùn ni mo pe lẹ́gbàá. Wà láìtàlá nǹkan kan ṣoṣo ni mo bá lẹ́nu àwọn méjèèjì. Àtìgbà yẹn tí wọ́n ti wá fẹ́ bá Ìpàgbó sọ̀rọ̀, nígbà tí wọ́n bá rí bàbá lẹ́pàá bá sọ̀rọ̀, mi sọ̀rọ̀ mọ́ fún Ìpàgbó mọ́ nìyẹn, tó mo mọ̀ pé bí mo pé ìyìn tó sọ náà lẹ́ni yẹn náà sọ, kò sọ fún no need kí n ṣẹ̀ṣẹ̀ máa pẹ́ ní kejì. That is ọkùnrin for you. That is ọkùnrin for you. Tí mo bá rí i pé jẹ́ pé táìmù èmi àti bàbá lẹ́gbàá bọ́ sí day tí bàbá tèmi àti Ìpàgbó yìí ká dìnà díẹ̀, màá láti tètè pé bàbá lẹ́gbàá, màá tètè sọ̀rọ̀ yẹn fún, so that wọ́n mọ̀ pé wọ́n á padà ríra wọn, wọ́n á padà sọ̀rọ̀. Mo ti sọ̀rọ̀ fáwọn méjèèjì nìyẹn. Nígbà tí lè mú mi pa Pagbo yìí ká, mo ti sọ fún lẹ́gbàá náà nìyẹn, torí mo mọ̀ pé bí mo pè wọ́n the same thing náà lọ́jọ́ máa sọ. That is ọkùnrin for you. Tí ọkùnrin bá wà papọ̀, tó bá ń ṣe èèyàn, tó bá jẹ́ ọ̀rẹ́, wọ́n máa wà ó ní oh, you can't come between them. You can't come in between, you can't come in between them. Wọ́n máa ń ṣe báyìí ni. Tó bá jẹ́ wípé obìnrin ní bàbá Oríyọmí àti bàbá Àgbàlá Gabriel, Ọlọ́run Olódùmarè ń gbọ́, ọ̀rọ̀ yá máa ràn ní ọdún kan àti ní kò lórí ọ̀rọ̀ yìí. Ọdún kan àti ní kò lórí ẹ̀, a sì máa fẹ́ lójú, a máa fẹ́ nímú.
Ẹ pa ẹ Oríyọmí á fẹ́ káyé Àgbàlá Gabriel kó bàjẹ́ sí òun lọ́wọ́ ni. Oríyọmí á dó lórí pé ìwọ tó bá mi lórí Facebook, ìwọ tó bá mi nídìí bẹ́ńjì o, ìwọ tó bá mi ní kinní kan, wá fẹ́ lọ mọ̀ mi lọ́wọ́, fẹ́ lọ jù mí lọ, o ti ń gbá àwọn èèyàn, o ti ń gbé kinní kan, o ti ń kọ́lé Àgbàlá ẹ̀ ti tó yẹn. Wọ́n á ti máa sọ̀rọ̀, wọ́n á ti máa pà é lólè bí Ẹsábọ̀dù ṣe ń pè mí lólè, tó ní òun ti mọ̀ pé olè ni mo wá jà lórí Facebook, tó ní bí mo ṣe ń bọ̀ lòun ti mọ̀, èmi kan náà ni mo fẹ́ ní farm, èmi kan náà ni mo ń ta African food, èmi kan náà ni mo ń ṣe gbogbo ẹ̀. Heaviness, heaviness jáde nínú voice yẹ. Àgbàlagbà ni o, òun ló yẹ kó encourage mi o, òun ló yẹ kó counsel mi gẹ́gẹ́ bí ìyá o. À ń da dùn ni sábàdùn bá tètè bímọ, táyé pé ó yáàdì ni á bí mi, àìyáàdì ni. I will be 45 this year, this October. So táyé pé ó yáàdì á bí mi, òun ló yẹ kó máa counsel mi, òun ló yẹ kó come in between that matter, kó educate mi, kó bá mi sọ̀rọ̀ báyìí ni, báyìí ni, báyìí ni. Tó bá ní nǹkan tó ṣẹlẹ̀, ó yá lọ settle ẹ̀, kó pé ọ̀tún kó pọ̀ sí. Ṣùgbọ́n ìlara wà nínú ohun ẹ̀, ìlara wà nínú ọ̀rọ̀ ẹ̀, ìṣubú àti gbémi ṣubú wà lára ẹ̀. I want to try as much as possible láti ṣe ṣáàtì pẹ̀lú kí n má búyàn. Kò sí ẹni tí ò lè ṣàṣìṣe. Ẹgbọ́n nǹkan tí bàbá Oríyọmí sọ, ó lóun ti ṣe àṣìṣe láìmọye ìgbà, kò lóun perfect, kò lóun jẹ́ saint. Ó ní òun ti ṣe àìṣiṣe láìmọye ìgbà, ó ní kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ló yàdí. Kò sí ẹni tí ó kọjá àṣìṣe. Ẹ̀yìn ìgbà yẹn láróbò tí ẹ̀ ń ta o, àbí? Àní kò sẹ́ni tó ṣe kọjá àṣìṣe, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ọ̀nà tí kálukú fi ń ṣe mistake ló wà lọ́tọ̀ọ̀tọ̀. Òun ni mo ṣe gbàládùra lọ́sàn-án yìí, bàbá Oríyọmí Hamzat, iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú. Gbogbo tó ń mí níṣẹ́ yín wà láìtàlẹ̀ kò ní dòkú, àtẹ̀yí tí ò mí kò sí kankan tó máa dòkú nù wọn. Gbogbo nǹkan tẹ́ ẹ ní báyìí lójú ẹ̀mí yín á máa gbòòrò sí ni. I love the way you handle this case. I appreciate the way you handle this case. And I pray to this man of God. Mi ò tó gbàdúrà fún yín, bàbá Àgbàlá Gabriel. Mo kéré láti gbàdúrà, mo kéré nínú ẹ̀mí, torí wípé mo lè jù yín lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n bàbá lẹ jẹ́ sí mi nínú ẹ̀mí. Mo kéré láti gbàdúrà fún yín nínú ẹ̀mí, ṣùgbọ́n ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní ṣubú ara, ọmọ aráyé ò ní rí yín mú. Tẹ́ ẹ bá mọ̀nà tẹ́ ẹ lè fi ṣe, tẹ́ ẹ sì lè wá nǹkan kan, tẹ́ ẹ bẹ́ẹ̀ tí ẹ gbé Muyideen tira mọ́, ṣùgbọ́n kẹ́ ẹ make sure pé Muyideen wà òkè níbi tó bá wà, kẹ́ ẹ ti ara Muyideen sin Ọlọ́run. Ah, my own namesake, Ìyádùn ní mi, Ìyádùn ní mi, my own beautiful sister. God bless you, ma. You are welcome, mommy. You are welcome, ma. How is my children? Kẹ́ ẹ ti ara Muyideen sí Ọlọ́run ọba. Kẹ́ ẹ jẹ́ kí àwọn ènìyàn máa fi yín ṣe àwòkọ́ṣe pé ẹ wo adúrú nǹkan bàtàbàtà tí Muyideen ṣe sí Àgbàlá Gabriel, ẹ wo nǹkan tó padà ṣe fún ní dáadáa. Ọlọ́run á dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún yín. Bọ́láńlé Bákàrè Lábíjọ, good afternoon. Sister Bímbọ́lá, good afternoon. Abímbọ́lá Adéníran, how are you? How is your health? Ṣé àwọn kinní yẹn, ṣé ó ń ṣe ròmùrùmù? Ṣé ó ń ṣe ròmùrùmù? Ẹ́ ṣé ó ń ṣe ròmùrùmù? Ẹ má jẹ́ best speaker. Kò yé yín, bàbá Àgbàlá Gabriel. Ẹ mọ́mí Adébísí Owólabí, Ọlọ́run náà fẹ́ mú nǹkan kan jáde nínú ọ̀rọ̀ yìí ni. Mọ́mí Adébísí Owólabí, Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ náà ni. Ẹ wò ó, ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀.
Ó lè jẹ́ pé Ọlọ́run gangan fúnra ẹ̀gan ló fẹ́ dán bàbá Àgbàlá Gabriel wò látara ẹ̀. Kọlọ́run fẹ́ wò bí ìgbàgbọ́ ẹ̀ ṣe tó. Kọlọ́run fẹ́ mú lọ sí ìpele tó kàn, kó dẹ̀ wá dánwò pẹ̀lú nǹkan kékeré. Ìyẹn tún kọ́. Ṣé a mọ nǹkan tí Ọlọ́run ní fún ni? Ìyẹn fún bàbá Àgbàlá Gabriel. Ṣé a mọ ibi tí Ọlọ́run mú bàbá Àgbàlá Gabriel lọ ni? Ṣé a mọ nǹkan tọ́lọ́run ní fún ni? Ṣé a mọ dáadáa tọ́lọ́run ti là kalẹ̀ fún ni? Ṣé ẹ mọ̀ bóyá àdánwò kékeré lọ́lọ́run dán bàbá Àgbàlá Gabriel wò látara Muyideen? Ṣùgbọ́n bí bàbá Àgbàlá Gabriel bá ṣe lè handle ẹ̀ tó, lọ́lọ́run á ṣe wá wò pé, "Okay, let us do this." Àbí kò yé? Ìgbà yẹn láwọn pé, "Okay, ẹ jẹ́ ká ṣe báyìí." Àmọ̀ràn lèmi mú wá o, suggestion lèmi mú wá. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni, your decision is final. Ìyẹn tẹ́ bá fẹ́, bọ́lọ́run bá ṣe darí yín bẹ́ẹ̀, torí pé ẹ̀mí náà ló ń bá yín lò, ẹ̀mí ló ń bá yín lò. Bẹ́ẹ̀ mi bá ṣe darí yín ní kẹ́ ẹ ṣe ṣe. Ọlọ́run á darí yín síbi tó tọ́ àti ibi tó yẹ, bàbá Àgbàlá Gabriel. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan ni mo kọ́ lọ́sàn-án ìṣe lára àwọn ọkùnrin méjì tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run yìí. Bàbá Oríyọmí ìránṣẹ́ Ọlọ́run ni, Àgbàlá Gabriel ìránṣẹ́ Ọlọ́run ni. Mo wá kọ́ ẹ̀kọ́ tó lágbára kan lára wọn pé àwọn ọkùnrin yàtọ̀ sí àwọn obìnrin. Àwọn ọkùnrin wọ́n yàtọ̀ sí àwọn obìnrin dáadáa. Ọkùnrin ò kì í ṣe lára ara wọn láyé láyé. Ò lè rí ọkùnrin kó lára ọkùnrin ẹgbẹ́ ẹ̀. Ọkùnrin tó bá máa lára ẹgbẹ́ ọkùnrin ẹgbẹ́ ẹ̀, obìnrin ti wà láàrin wọn ni. Tẹ́ bá fi lè rí nǹkan tí ọkùnrin tá fi máa ṣe lára ẹgbẹ́ ẹ̀, obìnrin ti wọ àárín wọn ni.
Sí báyìí.
Ah, máa dá sí o, máa dá sí o.
Queen ó dà sí wàhálà.
Bó kú ìtẹ̀sẹ̀, bó kú ìtẹ̀ rárí dọ́dọ̀ yìí gan.
Àǹtí àti wà tí pé mo lùlù fún wọn rí. Wọ́n ti jẹ́ olórin rí. Ah, sorry, wọ́n ṣe wọ́n kọrin láti nígbà tí èmi ń lùlù.
Wọ́n ti kọrin rí bẹ́ẹ̀.
Wọ́n ti kọrin tí èso ọdún kan, tí èso ọdún 2. So bóyá bí nǹkan 15 years, 17 years ago, mo gbádùn lẹ́yìn wọn. Kò sóńlù méjì tí kò bá ti rí bá bá ń pè ọ̀rọ̀ Adébọ́lá, bá bá ń pè wọ́n.
Wà á já.
Bóyá wọ́n ti já.
Bó ni ó ṣe mọ̀ èèyàn báyìí tọ́ àmọ́ tó bá béèrè kọ́bọ̀ náà mi láyé.
Ṣẹ́ẹ̀sì kọ́lé.
Sísì máa fọ mọ́.
Olówó wa ní pé owó ti ń bẹ lọ́wọ́.
Ètò ìṣẹ̀lẹ̀ náà nìyẹn.
Ẹ̀ ń díbọ́ ni.
Can you imagine?
Owó burúkú. Ah ah.
Robert Kini kìí sa ìwọ ló béèrè. Ah.
Owó bẹ lọ́wọ́.
Ó béèrè náà ló. Musa wò pé bóun ni kún ìṣe rápálá dọ́dọ̀.
Amọ̀ra gan mo ti bá àwọn ti ṣe one nice, one nice, one nice. So bàtà wá di pásítọ̀ tá a lùlù mọ́ lóbi pé àwọn akọrin wọn ṣe wọ́n pé méjì, àwọn àti wọ́n pẹ̀lú nípa àwọn Bọ́lá Ìṣàdáì ẹ̀ ti mọ̀ wọn very close, very close. So.
Gbogbo wọn ni wọ́n mọ àwọn èèyàn wa ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, kọ́ máa wá.
Tó bá wá
Èèyàn wa ni wọ́n. Ó ti yẹ wọ́n lọ́ọ̀ ẹ̀kọ́ ọmọ ìgbà ogun ṣe.
Ó yá, queen, queen.
Gbaṣẹ́ mákẹ́tà ni o. Wọ́n mọ̀.
Ẹ á mi mọ̀ o.
Owó ṣe sọ wọ́n mọ̀.
Mi mọ̀ o. Orin mo mọ̀ pé nǹkan.
Tùsí náà.
Orin mo lè mọ̀ pé wà láti.
Súnmọ́ wájú wá yìí, súnmọ́ wájú wá.
Ẹ wá fojú ẹgbẹ́ mi.
Gbẹnu sí máa
Ẹ má gbọ́.
Sọ̀rọ̀ sójà ọ̀rọ̀ Nàìjíríà ń bẹ̀.
Gbogbo ẹ̀yin oníléeṣẹ́ ńlá.
Ó lè.
Queen.
Bí nọ́mbà rẹ̀ ta o, nọ́mbà rẹ̀ ta.
Nọ́mbà mi ni 080655.
Ẹ wá sanwó lọ́dọ̀ tèmi ń bí ni o. Bẹ́yìn náà ṣe ń polówó lèmi ń powó.
Pẹ́ lọ́wọ́ Aláàjì.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Àjọ mú kan lẹ́nu.
Aláàjì, ẹ má pè mí lọ́rẹ̀ yìí Èmi ẹ̀ sọ̀rọ̀ yìí.
You are my friend. Wàhálà ọ̀rẹ́ mi.
Àbúrò yín ni wá.
Ọ̀rẹ́ mi ni ẹ.
Ọmọ yín ni wá.
Àwọn tẹ́jú àwa náà lọ, wọ́n ń pè wá lọ́rẹ̀ẹ́. Ẹ ti bá wọn ẹgbẹ́ rẹ̀ yóò di mọ́ṣúárì. Bá wọn ẹgbẹ́ tí ó bá ṣe. Because
Nǹkan tí mo rò nígbà àárín èmi àti Dorcas náà nìyẹn. Nǹkan tí mo rò nìyẹn pé ẹni tó bá wẹ́gbẹ́ adé mọ́ṣúárì, ẹni tó bá ní òun ò ní wọ mọ́tò ẹgbẹ́ òun á pẹ́ ní bus stop, ẹni tó bá ní òun ò ní wọ mọ́tò àbúrò òun rádà á pẹ́ ní bus stop. Ohun tí mo rò láàárín èmi àti ẹ̀ nìyẹn. Then tí idea mi ni pé tó bá ti ga tàbí tó o jù mí lọ, kò ń ṣe ọjọ́ orí nìkan là jù lọ o.
O lè lówó jù mí lọ, o lè nípò jù mí lọ, including my office tó jù mí lọ. Mi ò ní fẹ́ fojú bẹ́ẹ̀ tẹ́ńbẹ́lú ẹ mọ́. Yín tó fi jù mí lọ, ẹ máa fi pọ́n ẹ lé. Mo lè pè ẹ́ ní mummy. Tí n bá pè ẹ́ ní mummy, kò ń ṣe wípé bóyá mò ń hype àbí mò ń fẹ́ torí nǹkan tí mo fẹ́ jẹ. Ìṣe mi, ìwà mi ni láti ilẹ̀. Kì í ṣe pé bóyá ní tí mo fẹ́ jẹ mo ṣe pè ẹ́ ní mummy. Tí bá rí i pé o ga jù mí, olówó jù mí, onípò jù mí, I will respect you. I will honour you. That doesn't reduce my age.